Kí lorúkọ yín? Kí ni Ọlọ́run ṣe fún yín?
Adébímpé Oyèládùn láti Olúgbadé Assembly. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́dá tó lè dá dúró. Sunday school wa kan ní ọdún tó kọjá, ó ní ìdání kan wà, ìdádúró àti òṣì, ipò tí mo wà nìyẹn láti ọdún 2018, torí mo ṣẹ̀ darapọ̀ mọ́ ìjọ yìí ni. Mo wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run torí mo lọ ìrìn àjò, mo padà dé ọdún 2018 mo dé. Mo wá dé sínú ilé ọ̀dọ̀ mi. Inú ilé yẹn, inú ilé ebútú ni, torí ojúbọ̀rọ̀ kí mo fi kúrò nílùú yẹn. Ìgbà tí mo wá dé, ọmọ mi ní kí n má ti wà, mo ní mo ti ń bọ̀, mo ní ẹ̀mí mi ti fẹ́ bọ́. Mo ṣá padà sínú ilé, mo kọ́kọ́ lọ sórí òkè kan, mo lọ gbọ́ lógójì ọjọ́ ńbẹ̀ kí n tó wọnú ilé o. Mo ṣá wà ńbẹ̀ láti ọdún 2018, èmi nìkan. Àwọn ọmọ mi á máa ké sí mi ń dàjí ńgbà míì, bó o ní ṣé mo ti wà dáadáa, mo wà dáadáa. Wọ́n á máa wò mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ńgbà tó yá, wọ́n fi ọmọ kan tì mí, bóyá ó gé ní admission, ó lọ ń tiẹ̀. Mo wá tún wà ńbẹ̀ títí tó fi di ọdún yìí. Ọmọ kan náà tó ti wà lọ́dọ̀ mi gbọ́, ọmọ mi bímọ, mo ti jẹ́rìí ní ìpàdé tá a ṣe lọ́njọ́ ní, torí ogun méjì tí ń jà mí tó pọ̀ jù ní pé mò ń wojú Ọlọ́run fún ọmọ mi ọkùnrin. Ó dẹ̀ bímọ ní ọdún 2020, 2020. Ètò wa ń jẹ́ ìbànújẹ́ fún mi nínú ilé àdáni kan gbé tèmi nìkan ń gbé inú ilé mi dẹ̀ ni. Ṣé wọn wá kó jáde ni? Mi ò sì fẹ́ lọ ọ̀dọ̀ ẹbí kankan. Mo ṣà ń já ogun yìí ṣá lédè kan. Mo wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Nígbà tá a wá lóṣù tó lọ, wọ́n láàárín ìyanu Ọlọ́run o. Ńgbà tí ó di ọ̀sẹ̀ 2 sísìn sí òní, ìyanu mà ṣẹlẹ̀ o.
Hallelujah.
Ọlọ́run gbé olùrànlọ́wọ́ ńlá dìde fún mi o. Inú ilé mi lánàá, àwọn èèyàn tún bẹ́ẹ̀ nú ilé màmá mo ní mọ̀ lọ pàdé o, mo ní mọ̀ lọ pàdé o sá. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ogun yẹn mo jànú ilé yẹn, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kógun yẹn ó borí mi, mi ò sì dòkú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yan Ọlọ́run lógo. Ìjọ Faith Mission títí ayé mi ni wọ́n mọ̀ fi sin Ọlọ́run tí n bá ní mọ̀ ṣẹlẹ̀ ó kàn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run mú ẹ̀gàn yẹn kúrò ní ayé mi. Inú ilé abalẹ̀ alẹ́ yẹn kan wọ́n ti bá mi tún ṣe gbogbo ẹ̀, ó sì fáìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yan Ọlọ́run lógo.
Tí thank you. If you want to clap, clap please for the Lord.
Pàtẹ́wọ́ dáadáa.
Thank you. Thank you. Àlàyé yín ni pé ẹ̀ẹ́dá wà ní. Ẹ̀ ń dá gbé. Ojúlé mélòó? Odidi fúláàtì méjì. Lẹ́yìn nìkan ń dá gbé. Wọ́n ti wá gàn yín. Wọ́n ń gàn yín. Wọ́n lè pè é ní ìyá àjẹ́ gan. Torí ẹ̀ fẹ́ là mọ́lẹ̀ ni. Ṣùgbọ́n lónìí pé ìyanu ó ṣẹlẹ̀, àwọn èèyàn sì wá sílé yẹn, wọ́n gba ilé lọ́wọ́ yín bíi tẹ́nàntì, wọ́n tún wá ń bá yín túnṣe. Àwọn wọ́n á ṣùgbà yín, ẹ̀ wà á dágbé mọ́, ẹ̀ dá wà mọ́. Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
It's not good to be lonely. Loneliness kills, particularly of people of our age bracket. Olúwa tó ti ṣe é ní ẹni èèyàn eléèyàn, èèyàn tó ń lẹ́ni lórúkọ Jésù Kristi, ẹ̀ ní dòfo mọ́. It is well, ẹ lọ dó síbẹ̀ yẹn.
Mama has been in a state of loneliness for the past 3 years, but God has shown up for her.
Ẹ má ti lọ, ẹ dó síbẹ̀.